Wọ́n á pera mi ní Emir. I'm the Emir of Yoruba land. Ètò bá wù ẹ́ ní kó o sọ. Emir of Yoruba land, Olúwo ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ̀yin tí kò bá yé nípa ọ̀rọ̀ Ọ̀yọ́ àti Ìwó, tẹ máa ń rò pé bóyá ẹ lọ kí ń gbadé ní Ìwó ẹ kí ń lọ ń gbadé lọ́yọ̀ọ́.
Would you have preferred I introduced you as the Emir of Iwo?
You can refer to me as long as a king. You can. We have to change what is on the ground, which has been sowing many discords among our children.
So you believe that changing, if they call you Emir or if they call you Igwe, it will change that narrative?
But you call me a king right now, right?
Yes.
What does a king means? Is that Yoruba?
No, that's English.
Yeah, thank you. So if they call Emir, which is just a different language, is there a problem with that language?
Some people see problem with it. They believe that this is putting up an identity that is alien to the tradition.
What about if you call me Igwe? Is it alien to Nigeria?
It is not. It's about a tribe, a people.
Okay, that's the problem of Nigeria, because we tend to be more tribalistic, and that is causing segregation and discrimination among our children. I'm a king, a royal father. I'm the father of this nation. Even the president, traditionally the president is my son.
Emir of Yoruba land, Olúwo ló ń jẹ́ bẹ́ẹ̀.
Everybody in Nigeria
So how successful has it been for you? Seeing that it is said, reports say that you were queried by the Osun State government. But was there a query or not?
stand. A query for what?
That you were trying to adopt?
They can only ask me that, oh, Kabiyesi, we heard about some things in the newspaper, and are you removing yourself? How do somebody remove himself? Look at me. This is who I am. I know who I am.
But there have been pictures of you being dressed in a regalia that is not like this, that of the emir and turbaned as an emir.
Nobody. Yeah. Oh, okay. Wait. I have all the right to even wear that because I,
To push further with the emir title, which some people claim you adopted, is a certain...
yeah, yes. Anybody that is questioning that is not civilized.
How about the group, a Yoruba group, that's the Afenifere, saying this is a desecration of the stool you represent?
They need to go and check what unity is about and stop jumping. They need to hear from me, but they didn't hear nothing. They didn't, and I think people should move from their conservative ways. Conservative ways will not, because we should be conservative progressive. What's it called? The wisdom of the old people, huh? It's good, but it's antique.
When you say antique, what do you mean? Do we do away with the past?
We can only, no, you don't do away with the past. What do you do with antiques? You keep them in the museum. You keep them very safe. You put them in a glass. You keep them. You visit them as history.
History.
But they cannot be applied to the present.
And it seems you are enjoying it. How are you dealing with this?
Gone to the, I'm the first, I think, the first traditional ruler to go to a prison. Our culture and tradition must be something that is subject to scrutiny and change, because when in the olden times, they were in the dark days. Here, we need to start researching. We need to start doing some things that are different from the past. Today, we are still eating amala, eba, those heavy, heavy food. Have we ever thought about it?
Emir of Yoruba land, Olúwo ló ń jẹ́ bẹ́ẹ̀. Bí ọba yí ọ, kó wù kéèyàn pariwo dé títí, ariwo ni mo láìkì. Ìwọ ẹ ti gbọ́ nísìn láàárọ̀ ẹ tún ti gbọ́ ròyìn mi nínú kinní. Olúwo tó ti ń jà o, Olúwo tó ti ń bá àwọn máàmù jà. Ọba ní structure Islam, àwọn ìmáàmù náà wà lábẹ́ ọba. Nílẹ̀ Haúsá, Lè gbọ́n pé emir nílùú Kano wípé ká sọ pé ìmáàmù kan ló ń ju ọba lọ. Ó ṣe jẹ́ pé nílùú Yorùbá, nílẹ̀ Yorùbá nìkan ni àwọn àáfàá àti imam ni wọ́n máa ń fẹ́ sọ pé ìmáàmù ni ó ju ọba lọ. Nàìjíríà ni pátá tí mo wọ̀ sídìí àtúnṣe pátá olókùn. Ẹ ti mọ orúkọ náà tí mo wọ̀ nù. Ẹ bẹ́ẹ̀ ni mo tó bòfì mo fi ṣe pátá. Oyè tí iṣẹ́ yín lẹ ẹ̀yin kọ́ lẹ dálẹ̀, èmi ni mo dálẹ̀ ńlẹ̀ Yorùbá, oyè tèmi ni. Kìí sóyè àwọn máa kò èmi bí ẹ̀dẹ̀ ṣe lọ sínú pépà yẹn. And as a natural paramount ruler of Yorùbá land tó dẹ̀ tún jẹ́ ọba àfà, I have the right, mo ní àṣẹ láti yan. Ẹ ṣe lọ bí bàbá Aláàfin léèrè pé kí ló dé tó jẹ́ pé Ààrẹ Ọ̀nà Kakanfò ẹ ṣe sọ pé Ọ̀yọ́ nìkan ni kò jẹ́ sí, tó sì jẹ́ pé Ọ̀yọ́ ni wọ́n ti dá Ààrẹ Ọ̀nà Kakanfò lẹ̀. Nígbà bàbá fẹ́ jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò, èèyàn kan ò ṣe lọ bí léèrè pé nítorí kò ń lọ àwọn ní ẹ dálẹ̀, òun ló lọ. Èmi ni mo dá Wàzírí lẹ̀. Tó bá jẹ́ pé mo jẹ́ ọba tó wà lábẹ́ ọba kan ni. Olúwo ò sí lábẹ́ ọba kankan.
So even you want to go to my underwear, you will know it's made of.
No, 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 no. We'll stop. We'll stop. We'll stop right there.
You will know it's made.
Ọba tó ju gómìnà gan lọ. Ọba máa ṣẹgbẹ́ gómìnà ni. Ọba máa ṣẹgbẹ́ pírẹsidẹ́ǹtì Nàìjíríà. Ọba pírẹsidẹ́ǹtì ọdún 8 ni ó lò mẹ́. Ǹjẹ́ ọba ti kó mẹ́ tó bá débì tí Buhari bá débì ní lẹ́yìn ìgbọ̀n bá lọ́dún 8. Kí ni ó wá ṣe ń bì? Emir tí mò ń jẹlé tí mò ń sọ fún yín lónìí tí mo dẹ̀ ń pera mi tí mo declare lónìí. Nígbà gómìnà Rauf Arẹ́gbẹ́ṣọlá tó ń wá ṣe tiẹ̀ tán tó bá wá sí wò ó. Bóun ni dọ̀bálẹ̀ rẹ̀ ó ṣe rí. Wọ́n á pera mi ní Emir. I'm the Emir of Yoruba land. Ètò bá wù ẹ́ ní kó o sọ. Gẹ́gẹ́ bí ibi mo ti wá nù lárúbá bàbá mi ó dúdú wá, èmi gan ọmọ ẹni tó dúdú wá. Mo wá sọ pé mo tún fẹ́ máa padà sílẹ̀ ìpìlẹ̀ mi. Agboolé Yorùbá gan, agboolé Odùduwà ọ̀nbẹ̀lẹ̀ Saudi. Bẹ́ẹ̀ bá mọ̀, yẹn ló jẹ́ kó ẹ̀rí ọba mi gan kúnlẹ̀ níwájú pásítọ̀. Mo ti rí ọba tó kúnlẹ̀ níwájú pásítọ̀ tí a tún gbọ́ lé lórí báyìí.